Koiki Media, bringing the world closer to your doorstep. Koiki Media, bringing the world closer to your doorstep. Mo kí gbogbo ẹ̀yin ènìyàn wa jákèjádò àgbáláyé, níbikíbi tí oníkálukú wa ti lóore ọ̀fẹ́ àti àǹfààní láti lè máa gbọ́ ohùn yìí nírú àkókò yìí. A ò ní gbára wa lákòókò púpọ̀ gẹ́gẹ́ bí àwọn nǹkan tó ń lọ lọ́wọ́lọ́wọ́ tí ó tẹ̀ wá lọ́wọ́ nípa àwọn atiláwí, gẹ́gẹ́ bí ìṣe wọn tí wọ́n sọ, tí wọ́n sì wí wípé lẹ́yìn ọdún Ramadan àwọn yóò bẹ̀rẹ̀ iṣẹ́ wọn láti ṣe àkọlù sí ilẹ̀ káàárọ̀ oòjíire. Ó jẹ́ ìyàlẹ́nu fún wa púpọ̀ lónìí nígbà tí ìṣẹ̀lẹ̀ ńlá tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kwara, níjọba ìpínlẹ̀ Ìfẹ́lódùn ní Kwara State lónìí. Láti ọwọ́ bíi aago 2 ọ̀sán náà ni àwọn ènìyàn wa tí wọ́n jẹ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n ti jáde láti máa yíde káàkiri káàkiri. Ṣùgbọ́n ó jẹ́ ìyàlẹ́nu fún wa pé àkókò tí àwọn ènìyàn wa padà sí ilé tí oníkálukú wọlé rẹ̀ lọ, lẹ́yìn náà ni àwọn aráabí náà ni wọ́n ya wọ ìlú. Ó jẹ́ nǹkan ìbàlẹ́nujẹ́, ìbànújẹ́ pátápátá. Hey, ẹ̀yin ọmọ Yorùbá, ohun tá à ń wí rèé o, wípé a ní láti wà ní ìmúrasílẹ̀, a ní láti wà ní ìmúrasílẹ̀, ká mọ́ sùn àsùnpìyè, ká sì mọ́ sùn àsùnpara, ká sì máa ṣe ojúlalákàn fi sọ́rí. Àwọn tó kàn lónìí tí ń ṣe ọjọ́ 25 oṣù kẹta ọdún tá a wà nínú rẹ̀ yìí, àwọn ni wọ́n mọ nǹkan tó kàn wọ́n nírú àkókò yìí. Àwa jọ̀ọ́, àrọ̀wá gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, pàápàá jùlọ gbogbo ẹ̀yin agbófinró ìjọba ìpínlẹ̀ Kwara, gómìnà ìjọba ìpínlẹ̀ Kwara pẹ̀lú àwọn tó jẹ́ alásọmọgbé wọn, àtẹ̀yin tẹ́ ẹ jẹ́ chairman local government, governor, gbogbo yín là ké sí o. Ẹ mọ́ wo Kwara níran, ẹ mọ́ wo Kwara níran. Ṣùgbọ́n ká tó lọ jìnnà lórí ètò yìí, mo fẹ́ ká jọ gbọ́ fọ́nrán yìí. Ẹ jẹ́ á jọ gbọ́ bí àwọn ènìyàn ṣe ń pariwo láti lè jẹ́ kí wọ́n rí ètò ààbò àti ìgbàsílẹ̀ lọ́wọ́ àwọn àtìláàwí. Kódà níbi tí wọ́n bá a dé, wọ́n ń jálẹ̀kùn mọ́ wọn lórí láwọn tó ti sùn tí wọ́n ti wọlé, wọ́n sì ń jálẹ̀kùn tí wọ́n fi ń wọlé, tí wọ́n sì ń yìnbọn fún wọn, tí wọ́n sì ń pa wọ́n bí ẹni pẹran. Ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, níbo là ń rè? Ẹ jẹ́ á jọ gbọ́ fọ́nrán yìí.
Pé ìjó Ìgbòho àbí.
Ẹ dákun, gbogbo ọmọ òràgọ́ nílé lóko lẹ́yìn odi, ogun ti dé, wàhálà ti dé o. Ẹ ti pòyàn lọ lóràgọ́ o. Èmi mọ́ báyìí sọ̀rọ̀ yìí, Ọlọ́run yọ mí o. Èmi mọ́ báyìí sọ̀rọ̀ yìí, Ọlọ́run yọ mí tó sì mọ́ sọ̀rọ̀ níta kété. Ọlọ́run yọ mí tààrà. Ẹ ti pòyàn yẹn gẹ́gẹ́ lóràgọ́ o. Ẹ dákun, ẹ torí Ọlọ́run, ẹ bá kó wọn sójà, ẹ bá kó wọn bàtálíọ̀n wá. Ọ̀rọ̀ yìí mọ́ ṣe kékeré o. Ẹ pọ̀ lẹ wọlé láàrin o. Gbogbo lẹ̀kùn ẹ wọ́n jálẹ̀kùn bẹ́ẹ̀ yóò wọlé sílé nílẹ̀, wọ́n wọlé woro sí woro rè. Ẹ dákun, ẹ torí Ọlọ́run, á ti dogun, á ti dèṣù. Ẹ dákun, deputy governor, ẹ má sùn, ẹ má sùn. Ìlú bàbá yín ti bàjẹ́, deputy governor. Ìlú bàbá yín ti bàjẹ́, deputy governor. Ẹ má sùn, ẹ sì jòkó sí Ìlọrin. Ìlú bàbá yín ti bàjẹ́, deputy governor.
Ẹ bá pè Ìgbòho.
Ẹ bá pè Ìgbòho ṣà.
Ẹ bá pè
Ẹ bá introduce àwọn èèyàn kọ́ wọlé, kọ́ wọlé. Ìlú ti bàjẹ́ o. Àwọn ti tú, Òkè Ẹ̀yẹ ti tú, Àgọ́ Ọlọ́mọ ti tú, gbogbo ìlú ti tú, Ajégúnlẹ̀ ti tú, Òkè Dàbà ti tú. Ìlú ò dá o. Ẹ dákun, ẹ torí Ọlọ́run o.
Ẹ gbà á o.
Mo rò pé a gbọ́. Ìlú ti tú. Ìlú bíi moríṣìí márùn-ún náà wọ́n kà kalẹ̀ báyìí pé ó ti tú. Ṣùgbọ́n ohun tó jẹ́ kí n jáde nírú àkókò yìí níléeṣẹ́ Koiki Media, bringing the world closer to your doorstep, tó jẹ́ ká jáde nírú àkókò yìí, òun ni pé àwọn èèyàn bá wọn hèrà tí ò lọ́mọ nú. Níwọ̀n ìgbà tí a ṣe ìwádìí, bá a ṣe gbọ́, a ṣèwádìí lórí ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ pé ṣé lóòótọ́ ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ẹ wò ó, Kò ṣeé gbé sórí afẹ́fẹ́ báyìí ni, ṣùgbọ́n àwa tá a bá wà lórí WhatsApp, a ó ti mọ rí nǹkan tó ń ṣẹlẹ̀, bí wọ́n ṣe ṣe àwọn ènìyàn, bí ọpọ́n ṣe ń jáde, oríṣiríṣi àwọn nǹkan, àwọn èèyàn tí ìbọn bá, àwọn tí wọn ò kú tí wọ́n sì wà nílé ìwòsàn báyìí, àwọn tí wọ́n rọ́ dìgbàdìgbà tí wọ́n ń sáré yọ ọta fún wọn, àwọn tó ti gbẹ́mìí mì. Ẹ gbọ́, ìlú ti tú. Gómìnà Kwara, ẹ ti sùn, 2027 náà lẹ́ ń lè. Ẹ̀mí àwọn ènìyàn dùn kò jọ yín lójú, ènìyàn sì lẹ́yìn náà. Chairman local government Ìfẹ́lódùn, níbo lẹ wà? Ṣé ẹ sì wà nínú ìlú? Àbẹ́ ẹ ti míràfù, ẹ ti lọ bẹ́ẹ̀ ṣe mọ́ lọ bí ìṣe yín. Wọn bá wá lè pa gbogbo àwọn ọmọ ìyá yín tán, kọ̀ọ̀kan yín. 2027 yìí náà lásán ló jẹ́ yín lógún tiyín. Tó àwọn ọmọ kóòtù òjíire, ẹ gbọ́ nínú ọ̀rọ̀ tí arákùnrin yẹn sọ pé Yorùbá làwọn náà, ẹ mọ́ wà wọ́n ràn, àwọn èsẹ̀yà Fúlàní, àwọn èsẹ̀yà mìíràn, Yorùbá làwọn náà. Ẹ gbà wọ́n, ẹ gbà wá, ẹ gbà wá, igbe tí wọ́n ń kéré. Ẹ sì mọ̀jẹ̀ á gbàgbé pé àwọn aráabí wọ́n ti kọ̀wé síta pé lẹ́yìn ọdún ìrun ààwẹ̀ náà làwọn ṣe kíni, làwọn jáde. Tẹ́ ẹ bá wo ọ̀rọ̀ yìí dáadáa, ẹ̀yin olóye, ẹ̀yin onímọ̀, ẹ̀yin tẹ́ ń fòye wo nǹkan tó ń lọ, ẹ rí i pé ìrìn àjò tí wọ́n kọ́kọ́ mú jáde yìí, wọ́n fi ṣe ẹ̀jẹ̀ á bẹ̀ wọ́n wò nípínlẹ̀ Kwara lẹ́ẹ̀kan sí i. Tó bí wọ́n ṣe wá lọ nú igbó padà yìí, ìpadàbọ̀ wọn, ta ló mọ̀ bí ó ṣe jẹ́, àbí ta ló tún mọ ìletò tàbí àgbègbè tí wọ́n tún kọlù? Ìdí nìyí tá a fi ń sọ fún wa pé ẹ mọ̀jẹ̀ á sàsùnpìyè. Ó tiẹ̀ wá jẹ́ ìyàlẹ́nu fún mi pọ̀ nígbà tí mò ń gbọ́ àwọn tó jẹ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò akíkanjú, àwọn ọmọ nínú àwọn ọmọ Ìfẹ́lódùn nínú ẹgbẹ́ ọmọ Yorùbá nínú ẹgbẹ́ àjìjàǹgbara yìí tí wọ́n jáde, tí wọ́n pàtúrò káàkiri. Kò jẹ́ pé àkókò ìgbà tí wọ́n ń pàtúrò kiri yìí iná ni àwọn aráabí wọ ìletò tí wọ́n wọ̀ yìí. Lẹ́yìn ìgbà tí wọ́n kúrò ńbẹ̀ tán iná ni wọ́n ṣẹ̀ wá wọlé. Ìrìn àjò wọn sì jìnnà síra wọn díẹ̀. Ẹ̀yin èèyàn wa, a bẹ̀ wá. Ìdí tá a fi ń sọ fún wa rèé pé gbogbo ìletò tó jẹ́ ìletò tí gbogbo ọmọ kóòtù òjíire bá wà tó sì ń jìjàǹgbara yìí, ẹ mọ̀jẹ̀ á mọ jà á lẹ́nu mọ́, ẹ mọ̀jẹ̀ á mọ jà á lórí afẹ́fẹ́. Eléyìí ó jẹ́ nǹkan tí mo fẹ́ mú wá fún wa ní àkókò yìí nínú ọ̀rọ̀ tí mo gbọ́ nígbà tí àwọn èèyàn wa ń sọ fún wa pé ìletò tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ yìí, àwọn èèyàn tó wà ńbẹ̀, ìṣọwọ́ bí wọ́n ṣe ń ọpẹ́rẹ́tì lọ́dọ̀ tiwọn ó yàtọ̀ sí bí àwọn yòókù ṣe ń ọpẹ́rẹ́tì. Mo mọ̀ pé ó dá mi lójú pé tó bá ṣe pé ìgbésẹ̀ wọn táwọn náà ń gbé lọ́dọ̀ wọn lọ́hùn-ún, tí wọ́n bá ń gbé dáadáa bó ṣe yẹ kí wọ́n gbé e, tí wọ́n sì ń tọ̀ bó ṣe yẹ kí wọ́n tọ̀ ọ́, ó ṣeé ṣe kí irú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, tí ó bá tiẹ̀ ṣẹlẹ̀, ó lè mọ́ pọ̀ tó ohun tó pọ̀ tó yìí. Ah! Ẹ̀yin ọmọ Yorùbá, níbo là ń rè báyìí? Ẹ jẹ́ wò àkọlù tí wọ́n ń ṣe sí Ìfẹ́lódùn láti ọjọ́ yìí, láti bí oṣù 3 ńlẹ̀ yìí, àkọlù tí wọ́n ń ṣe sí Ìfẹ́lódùn ní Kwara State yìí.
àtàwọn àgbègbè yòókù náà tí wọ́n ń dárúkọ yìí, wọ́n ló ti dahoro. Ṣébi tí ogun bá wọ̀, tí ìbọn dún pàpàpàpàpà, tí wọ́n pa ọmọ, wọ́n pa ènìyàn bíi 100, ẹ dákun, ẹ sọ fún mi, ǹjẹ́ irú ìlú bẹ́ẹ̀, ẹni tó bá mórí bọ́, ǹjẹ́ ó lè padà síbẹ̀ mọ́? Kò sóorun àsùnpìyè mọ́ o, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin akọni ilẹ̀ Yorùbá. Ẹ̀rí níwà tí wọ́n tún ń sọ̀rọ̀, wọ́n tún ń pariwo pé ẹ bá wa pe olóyè Sunday Ìgbòho kó wá gbà wọ́n kalẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, wọ́n lọ́mọ Yorùbá làwọn náà, ìran Yorùbá làwọn náà, torí pé tẹ́ bá wo èdè tẹ́nìyàn ń sọ dáadáa, Yorùbá wọn náà kò jágeere tó. Ṣùgbọ́n ẹ mọ̀ pé èdè oníkàlùkù ó yàtọ̀ ọ̀tọ̀, ṣùgbọ́n Yorùbá apọ̀ yẹ́lẹyẹ̀lẹ ni. Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin bàbá, ẹ̀yin mọ̀mọ́, ẹ rin àwọn ọ̀dọ́ lọ́wọ́ gẹ́gẹ́ bí bàbá wa Adébánjí Akíntóyè ṣe sọ. Ẹ support àwọn ọ̀dọ́, ẹ recruit àwọn ọ̀dọ́, ẹ jẹ́ káwọn ọ̀dọ́, ẹ ró wọn lágbára. Àwọn ọ̀dọ́ náà ló lè ṣiṣẹ́ yìí. Ẹ̀yin àgbà, ohun tẹ́ ẹ nílò kan léjì, ẹ fi ró àwọn ọ̀dọ́ lágbára, ẹ jẹ́ kí wọ́n kojú àwọn àtìláàwí yìí. Báwọn ọ̀dọ́ bá wà níta, táwọn náà ń ṣọ́ta, tí wọ́n ń ṣọ́ àgbègbè wọn, tí wọ́n wà lẹ́nu bodè wọn, tí wọ́n wà lẹ́nu ìlérò wọn, bí bandit ó wá ṣe wọlé tí ó fi ká wọn mọ́, yóò ṣàṣojú ara wọn, àbí ò ní ṣojú ara wọn ni? Ṣùgbọ́n à ń pariwo lójoojúmọ́, à ń ké lọ́tùn, à ń ké lósì pé ẹ gbégbèsè, ẹ jẹ́ káwọn agbófinró àti ẹ̀gbọ́n tàwọn agbófinró ìjọba, ṣùgbọ́n àwọn tó jẹ́ tìbílẹ̀, tó jẹ́ ọdẹ ìbílẹ̀, Àgbẹ̀kọ̀yà, Àmọ̀tẹ́kùn, àwọn fìgìláńtẹ́, ẹ ró wọn lágbára, ẹ jẹ́ kí wọ́n wà lẹ́nu lóró àti wọ̀lú. Bí wọ́n bá wà lẹ́nu lóró àti wọ̀lú, ẹ rí i pé kò ní ṣeé ṣe fún àwọn àtìláàwí yìí láti wọlé. Bí wọ́n bá tiẹ̀ wá wọlé, àwọn tí wọ́n bá lẹ́nu lóró yìí, àwọn ni wọ́n jọ fèsì ara wọn, tí ó jẹ́ pé igi tógi kò kó tó di pé yóò wá kan àárín ìlú tí wọ́n fi wọ̀lú jìgà. A rí i pé yóò ṣòro díẹ̀ nígbà ìwáṣẹ̀ bíbí bí wọ́n ṣe ń ṣe nìyí. Ẹ̀yin bàbá wa, ẹ jẹ́ á padà sígbà ìwáṣẹ̀, ẹ jẹ́ á padà sígbà ìwáṣẹ̀ gẹ́gẹ́ bí ẹ ṣe ń rú ẹnu ìloro àwọn ẹnu bodè tó wọ̀lú, bẹ́ẹ̀ ṣe ń ró wọn, bẹ́ẹ̀ ṣe ń ró ojú ọ̀nà, tẹ̀ ń ró ẹnu bodè, tẹ̀ ń ti bodè. Ẹni tí ó wọlé láti bodè wọnú àárín ìlú, ṣe mọ̀ pé yóò ṣojú ẹ̀yin bàbá wa ńgbà náà lọ́hùn. Kí ló wá dé láyè ìsìn? Àti ẹ̀ gbọ́ pé ńgbà tá a mọ̀ pé ọ̀làjú náà ló dé bá wa, ṣùgbọ́n ọ̀làjú tó wá dé bá wa tá a fi kó bára wa báyìí tó, ọ̀làjú yẹn náà nísìn kò gbà wá lẹ̀ mọ́. Ẹ wá já fi ó kan kó èjì, kẹwàá já padà sígbà ìwáṣẹ̀. Ẹ̀yin àgbàlagbà tẹ́ ẹ wà ní ilẹ̀ kóòtù òjíire, ẹ̀yin alágbára tẹ́ ẹ wà nípò, ẹ̀yin alágbára tẹ́ ẹ wà nípò gómìnà ìpínlẹ̀ Kwara State, ẹ̀yin chairman Kwara State, ẹ̀yin alága alága tẹ́ ẹ wà ní Kwara State, ẹ̀yin alágbára tẹ́ ẹ wà ní Kwara State, ẹ forí lórí, ẹ fikùn lukùn. Ẹ̀yin ọba aládé, ẹ gbégbèsè. Ikú tó ń pojúgbà ẹni, òwe ló ń pa fúnni. Ah! Mo fojú rí àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lónìí, àánú abiyamọ ṣe mí o. Mo tiẹ̀ wo fọ́nrán kan nínú àwọn fọ́nrán tí wọ́n dàbò mí.
Arábìnrin yẹn sì ń pariwo, "Jésù, Jésù, Jésù, gbà wá." Ó tún wá fọwọ́ bu ẹnì kejì ẹ̀ lẹ́nu pé kó mọ́ sọ̀rọ̀, kí wọ́n mọ̀ mọ̀ pé àwọn wà níbi táwọn wà yìí, tó sì ń kámẹ́rà wọn. Ó sì tún ń pe Jésù, ìbọn sì ń ró tàù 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 tàù. Bí mo tiẹ̀ ṣe ń wo fídíò náà, mo kàn ń rò pé ṣé ìbọn òní ọ̀tá ìbọn òní lọ bá wọn bí tí wọ́n ti ń ṣe, tí wọ́n ti ń pe Jésù, tí wọ́n ń record yìí, tí wọ́n ń ṣe fídíò àwọn aráabí yìí. Ìbẹ̀rù bojo náà ló fi ń ṣe o. Ah! Ẹ̀yin èèyàn wa, ìgbò la fẹ́ Ṣèyí dà? Ìgbò la fẹ́ Ṣèyí dà? Ẹ wò ó, a ò ní gbára wa lákòókò ní àkókò tá a wà yìí, ṣùgbọ́n iléeṣẹ́ Koiki Media, bringing the world closer to your doorstep, ó ti ṣèlérí fún yín pé gbogbo ìgbà kú ìgbà ohun tó bá ti ń ṣẹlẹ̀, tó bá lọ, a ó mọ̀ mú wá sétí gbọ́ yín. Eléyìí tá a tún gbọ́ lénìí tó ń ṣẹlẹ̀ lónìí lónìí lọ́wọ́lọ́wọ́ yìí, òun là á fi ń tó wa létí. Tá a bá wo aago wa nísìnyí, á rí i pé aago 12 ó ti lù báyìí. Ká tó lọ, ẹ̀yin èèyàn wa, mo fẹ́ kẹ́ ẹ jẹ́ àtúnjọ gbọ́ ọ̀rọ̀ yìí lẹ́ẹ̀kan sí i, kẹ́ ẹ gbọ́ báwọn ènìyàn ṣe ń pariwo. Ìjẹ́ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lónìí ní Kwara State yìí, ní àwọn àgbègbè tó ṣẹlẹ̀ yìí, ìjẹ́ ìfọ̀kànbalẹ̀ wà níbẹ̀? Ǹjẹ́ wọ́n lè sun oorun tí ìyẹn ń sùn bí? Ibo wọ́n fẹ́ wọ̀ lọ lóru yìí? Ah! Ó lágbára pọ̀ o, ó lágbára púpọ̀. Ẹ jẹ́ á mọ́ gbàdúrà, ká mọ́ bẹ Ọlọ́run, ká mọ́ bẹ Elédùmarè. Ẹ̀ṣẹ̀ tá a ṣẹ̀ tó fi ń fi ènìyàn jẹ wá ní pàṣán, tó ń fi ènìyàn ṣe pàṣán fún wa, kí Ọlọ́run kó dáríjì wá, kó má fi ènìyàn ṣe pàṣán fún wa mọ́, torí pé ènìyàn ẹranko náà làwọn bandit tẹ̀ ń wò yìí. Kélédùà kó yọ́nú sí wa. Àdúrà rámọ̀ gbàrẹ́ o.
Ìjó Ìgbòho àbí?
Ẹ dákun, gbogbo ọmọ òrò àgọ́ nílé lóko lẹ́yìn odi, ogun ti dé, wàhálà ti dé o. Ẹ ti pòyàn lọ lóru àgọ́ o. Èmi mọ́ bá yín sọ̀rọ̀ yìí, Ọlọ́run yọ mí o. Èmi mọ́ bá yín sọ̀rọ̀ yìí, Ọlọ́run yọ
Ẹgbẹ́ òun tó wí nígbà tó lọ́hùn yọ ọ́ náà ló jẹ́ ó ráyè ṣe voice note tó ń ṣe yìí, lójú ó lè ráyè sọ̀rọ̀, torí pé Ọlọ́run ṣe kí ni, Ọlọ́run kó o yọ. Lágbára Elédùmarè, Ọlọ́run yóò mọ̀ kó wa yọ nínú ewu burúkú.
Mi tó sì mọ́ sọ̀rọ̀ níta kété, Ọlọ́run yọ mí tààrà. Ẹ ti kun èèyàn ẹ ti pòyàn èèyàn gan lóru àgọ́ o. Ẹ dákun, ẹ torí Ọlọ́run, ẹ bá kó wọn sójà, ẹ bá kó wọn bàtálíọ̀n wá. Ọ̀rọ̀ yìí mọ́ ṣe kékeré o. Ẹ pọ̀ lẹ wọlé àárín o.
Tó gómìnà Kwara, ẹ̀yin lẹ níṣẹ́ tí wọ́n ń sọ yìí. Wọ́n ní ẹ bá wọn kó àwọn sọ́jà. Ṣé ọmọ Yorùbá ó lè kó sọ́jà jáde tí ẹ bá ṣe pẹ́yìn tẹ́ ẹ wà nípò, bí ẹ bá ṣe pẹ́yìn tẹ́ ẹ jẹ́ alágbára, ẹ̀yin gómìnà, ẹ̀yin ìjọba, eléyìí ló wà lọ́wọ́ tiyín o.
Gbogbo lẹ̀kùn ẹ̀ wọ́n já lẹ̀kùn bẹ́ẹ̀, yóò wọlé sílé nílé, wọ́n wọlé woro sí woro rè. Ẹ dákun.
Ohun tí mo fi gba arákùnrin yìí gbọ́ níbi ohun tó sọ pé wọ́n ń jálẹ̀kùn, wọ́n ń wọlé sí woro, fídíò rẹ̀ wà lọ́wọ́ mi tí wọ́n send sí mi, táwọn ọmọ kéékèèké tó ń pariwo bí wọ́n ṣe ń jálẹ̀kùn, tí wọ́n ń fìbọn fọ́lẹ̀kùn, tí wọ́n ń wọlé lọ́ọ́ bá wọn ń bẹ̀. Ẹ̀yin èèyàn wa, hey, ogun ti dé.
Ẹ torí Ọlọ́run, á ti dogun, á ti dèṣù. Ẹ dákun, deputy governor, ẹ má sùn, ẹ má sùn. Ìlú bàbá yín ti bàjẹ́, deputy governor. Ìlú bàbá yín ti bàjẹ́, deputy governor. Ẹ má sùn, ẹ sì jòkó sí Ìlọrin. Ìlú bàbá yín ti bàjẹ́, deputy governor.
Tó deputy governor, ẹ gbọ́, wọ́n lẹ jókòó sí Ìlọrin, ẹ̀ ń lé 2027, ìlú bàbá yín sì ṣe kínni, ó sì ń bàjẹ́ lójú ẹ̀mí yín. Ìlú táwọn bàbá yín tẹ̀dó, tí wọ́n gbé láìmọye ọdún, tẹ́yìn náà gbé bẹ̀, tẹ́ ti wá sóríire, tẹ́ wá fi di deputy governor, ìlú yẹn ló wá fẹ́ dahoro mọ́ yín lọ́wọ́ Lójú ẹ̀mí yín, àwọn ọmọ yín ń ké sí yín o. Wọ́n ní ẹ mọ́ jẹ́ kí ìlú bàbá yín, ẹ mọ́ jẹ́ ó dahoro, ẹ mọ́ jókòó rẹ̀kẹ̀tẹ̀ síbẹ̀. Ah! Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lónìí, ìṣẹ̀lẹ̀ kàyéfì ni, ìṣẹ̀lẹ̀ ńlá ni o. Gbogbo ẹni tó kàn, Ọlọ́run yóò bá wa fún tẹ́ wọn sáfẹ́fẹ́ rere. Àwọn èèyàn wọn tó kù tí Ọlọ́run ò jẹ́ kí wọ́n kúkú jàǹbá yìí àbí wọ́n kúkú ìbọn yìí, Ọlọ́run yóò bá wa rọ̀ wọ́n lójú. Tó àwa tó kù náà, ẹ jẹ́ á múra. Tálámọ̀ tó kàn.
Ẹ bá pe Ìgbòho.
Ẹ bá pe Ìgbòho ṣà.
Ẹ bá pe
Ẹ bá introduce àwọn èèyàn kó wọlé.
Ẹ gbọ́, wọ́n ní ẹ bá wọn pe Ìgbòho òòṣà. Ìgbòho tó jẹ́ pé nígbà tí Ìgbòho náà ń pariwo tó ń ké kó tó di pé ó di rántán báyìí, ọ̀pọ̀lọpọ̀ ló kọtí ikún sí i. Wọ́n lọ́mọ burúkú nìgbòho, wọ́n lọ́mọ tó ń dàlúrú ni, dàlúrú dàlúrú ni. Ẹ wá jẹ́ ń bi wá léèrè, nínú Ìgbòho àti Fúlàní, ta ló ń dàlúrú? Ta ni báńdíìtì láàrin àwọn méjèèjì? Ìgbòho ń ké ńgbà náà lọ́hùn-ún kó tó di pé ó di rántó báyìí, kó tó di ohun tí apá ò ní ká a mọ́. Ṣùgbọ́n ọmọ burúkú là ń pè é. A pè lọ́mọ burúkú débi pé a tún lé e kúrò nílùú baba ńlá rẹ̀, a tún lé e sẹ́yìn odi. Bí ò bá ṣe pé oore ọ̀fẹ́ Ọlọ́run tọ́lọ́run sọ pé ó tún ní ohun tí ó tún ṣe lókè èèpẹ̀, àti pé òun gan ni pàápàá òun ni Mósè ọmọ Yorùbá náà lẹlẹ́dùà mọ̀ fi dá a sí. Òun ni ò jẹ́ kí pẹ́ ọ̀tá ó kà. Ìgbòho náà ni wọ́n wá ní ká ṣe kíni kẹ́ ẹ bá wọn pè ní ìsìn. Ọmọ Yorùbá làwọn náà. Gbólóhùn yẹn tiẹ̀ tún jẹ́ nǹkan fún mi pé ọmọ Yorùbá ni wá o.
Ẹ wọlé, ìlú ti bàjẹ́ o, àwọn ti tú, òkè ẹ̀yẹ ti tú, àgọ́ ọlọ́mọ ti tú, gbogbo ìlú ti tú, Ajégúnlẹ̀ ti tú, Òkèdàbà ti tú.
Ẹ gbọ́ àwọn ìlú tí wọ́n ń kà láwọn ìlú kéréje kéréje tó wà lẹ́gbẹ̀ẹ́ ara wọn tí wọ́n ya wọ̀, gbogbo ẹ̀ ń tú lójú ẹ̀mí yín, ẹ̀yin àgbàlẹ̀ Yorùbá, ẹ̀yin kábíyèsí, ẹ̀yin ọba aláyé, ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá, ẹ̀yin gọ́fúnà ilẹ̀ Yorùbá, ẹ̀yin chairman ilẹ̀ Yorùbá. Ẹ gbọ́, ìlú bíi márùn-ún bíi mẹ́fà ó ń tú lójú ẹ̀mí yín. Etí ẹ̀ jẹ́ ń béèrè lọ́wọ́ yín, ìjẹ́ ẹ nígbàgbọ́ pé ibi tẹ́ ẹ wà tẹ́ ń lé 2027 yìí, ìjẹ́ ẹ nígbàgbọ́ pé ibẹ̀ náà ò lè tú? Pẹ̀lú ìmọ̀ràn, pẹ̀lú ìgbésẹ̀ tí àwọn aráabí tí wọ́n ń gbé, mo sọ fún wa lọ́jọ́ wo sẹ́yìn pé ẹ mọ̀jẹ̀ á gbàgbé pé wọ́n ti wà láàrin ìlú. Ẹ mọ̀jẹ̀ á gbàgbé pé wọ́n ti wà nínú gbogbo ilé wa tá a ti kọ́. Àwa náà là ń fún wọn nílé, tá à ń gbowó lọ́wọ́ wọn, tá à ń rẹ́ǹtì ilé fún wọn. Ẹ sì ń lé 2027. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa tẹ́ ń darapọ̀ mọ́ wa lórí ètò. Mo kí yín o. Iná ò ní tán lọ́wọ́ yín láṣẹ Èdùmàrè. A ò ní gbára wa lákòókò. Ibi báyìí náà la ó máa fi ṣe lọ. Ẹ jẹ́ ń parí gbólóhùn tó ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí ná.
Ìlú ò dá o, ẹ dákun ẹ torí Ọlọ́run o.
Ẹ gbà á o.
Ẹ gbà wá o. Ẹ gbà wá o. Ah! Ẹ̀yin ọba wa, ẹ wá rí nǹkan bí? Ẹ tiẹ̀ jẹ́ ń béèrè náà. Ìlú tó ń ṣẹlẹ̀ tí nǹkan ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ẹ dákun, ṣé kò sí ọba ń bẹ̀? Ṣé ọba ò sí nínú ìlú náà? Ẹ jẹ́ ń tún béèrè, Ṣé kò sí chairman local government nínú ìlú náà? Ṣùgbọ́n wọ́n fọwọ́ lẹ́rán. Wọn ò bá lè pa gbogbo àwọn ọmọ ìyá wọn tán, kò kàn wọ́n. Ọ̀dà a ò ní rí jù báyìí lọ nírú àkókò yìí. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ iléeṣẹ́ Koiki Media, bringing the world closer to your doorstep. Gbogbo ògbà bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ ètò níbi tẹ́ ẹ ti ń mówó tẹ́ ẹ fi ń ṣe dátà sórí ẹ̀rọ ayélujára yín, mo gbà á ládùúgbà pé ọwọ́ yín ò ní kàn ṣàlẹ̀ àpò. Àṣeyè lalákàn ń ṣe po tiẹ̀, àṣeyè lẹ́ ò máa ṣe. Bóníkàlùkù wa ṣe ń wọlé lọ́ọ́ sùn, a ò ní sùn lékú lọ́wọ́ o. Ikú òjijì ò ní wọlé tọ̀ wá. Ogun ó sùn kò jí mọ́ kò ní jẹ́ ìpín èmi àti yín láwọlé sùn yìí. Ẹ̀yin tẹ́ ẹ sì wà níbi tẹ́ ẹ wà lójúmọmọ, mo kí yín, ẹ kú iṣẹ́ ọwọ́ ẹ̀. Àṣejèrè lẹ́ ò ṣe o. Ẹ ò ní gbé sájò, ẹ ó kéré òkò délé. Mo kí ọ̀gá wa olú iléeṣẹ́ yìí, olùdásílẹ̀ iléeṣẹ́ Koiki Media yìí, mo kí yín bàbá wa Ọláyọmí Kóìkí, mo kí yín Kẹ́mi Ọláògùn. Ìgbà ọdún ọdún kan ní fún yín lókè èèpẹ̀. Mo gbàdúrà pé ibi gíga náà níléeṣẹ́ yìí lágbára àwọn tó nílé ayé, lágbára kọ́dà ayé àṣẹ̀dá ọ̀run, iléeṣẹ́ yìí ò ní rẹ̀yìn, yóò mọ rèkè sí ni. Ẹ jẹ́ ìwé àfẹlẹ́ yìí kásẹ̀ rẹ̀ ńlẹ̀. Mo kí ọ̀gá wa, ẹ̀gbọ́n wa, bàbá wa, akọni wa ni Mósè ilẹ̀ kóòtù òjíire, Olóyè Sunday Mọ́jàsọ́lá Ìgbòho Òòṣà, Kẹ́mi Ọláògùn, ààbò Elédùmarè yóò mọ̀ dájú lórí yín ni. Mo gbà á ládùúà fún yín. Bá a bá ra ọwọ̀ lọ́jà, odidi báyìí là á ra ọwọ̀, ṣùgbọ́n bá a bá mú délé tán, ìkọ̀ọ̀kan ló ń yọ sọnù. Gbogbo ọ̀tá yín tí wọ́n kóra jọ pọ̀, tí wọ́n sọra wọn dodindi, lágbára Èdùmàrè, lágbára àwọn tẹ́ tara wọn jáde, ọ̀kọ̀ọ̀kan lọmọ wọ́n ń yọ, ọ̀kọ̀ọ̀kan ni wọ́n mọ̀ yọ sọnù. Àtọ̀tá alẹ̀ Yorùbá, àtọ̀tá ìrankíran mìíràn, ìran yòówù tó lè jẹ́. Álímì lorúkọ tílẹ̀ ń jẹ́. Láwọlẹ́sùn yìí, ilẹ̀ á lanu, á gbé wọn mì bíi kàlòkàlò. Tó mo kí gbogbo wa pé ẹ kú ètò, ẹ kú ìfarabalẹ̀, àwa lẹ̀ ń gbọ́. Bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa, ogun ẹ̀ ò ní gbọ́ wa mọ́, kò ní ṣẹlẹ̀. Ẹ̀yin tẹ̀ ń gbọ́ wa, ogun a ò rí iléeṣẹ́ Kóìkí gbọ́ mọ́. Ogun ní ò ní wọlé tọ̀ wá. Ẹ̀yin tẹ̀ ń gbọ́ wa náà, etí tẹ̀ fi ń gbọ́ wa, ojú tẹ̀ fi ń wò wá kò ní relédè yín láṣẹ Èdùmàrè. Mo dágbére fún wa pé ó dìgbà.